Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, nabiyyina Muhammadin wa ala ahlihi wa ashabihi wa sallama tasliman kathira wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún kẹ́ fún aṣáájú wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run ṣe wà ní kẹ́ wọn ní kẹ́ àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà ìjọ Ọlọ́run bójú gbọ́n àtúnbẹ̀ nínú ẹ̀. Ó kí ẹ̀yin olùgbọ́ mi àti ẹ̀yin olùwò mi nínú ilé àsìkò oṣù Ramadan. Àbí Allah subhanahu wa ta'ala, oṣù Ramadan tí a ń gbà yìí, Ọlọ́run dákun kó gbà ní ọwọ́ wa, kó gbà lẹ́sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Iṣẹ́ olóore tí a ṣe tí Ọlọ́run bó fi yọ́nú sí wa, tí ó fi bọ́ náà kó lọ́rùn wa nínú oṣù yìí, Ọlọ́run kó fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ẹ̀yin olùgbọ́ mi, ní ìjókòó wa yìí tí ó kọjá, a sọ̀rọ̀ fún wa nípa àwọn sahabatul kiram, àwọn ọmọlẹ́yìn Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tó bá anábì lò gbà, àwọn tó ṣe pé àwọn ni wọ́n dúró tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n ran àwọn alárànṣe ẹ̀sìn, àwọn tí wọ́n sáré láti ìlú kan lọ sí ìlú kejì látara pé wọ́n dáàbò bo ẹ̀sìn wọn. Asọ́lá tó ń bẹ fún wọn àti àwọn ojúṣe tí mi àtẹ̀yìn tá a gbọ́dọ̀ ní fún wọn. Ẹ̀rí ibi tí a fẹ́ yà sí lénìí, òun náà ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ pé òun náà ni aṣáájú gbogbo àwọn sàhábà yìí, tó jẹ́ pé òun náà ló sì lọ́lá jùlọ nínú umma Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni bàbá wa àgbà ní tá à ń pè ní Abubakar as-Siddiq. Bàbá wa Abubakar as-Siddiq, ẹ̀rí pé orúkọ tó gbajúgbajà sí gbogbo àwọn ọmọ náà ni pé a ní Abubakar, Abubakar. Ṣùgbọ́n bàbá yìí gangan, orúkọ rẹ̀ gangan, òun náà ni Abdullahi ibn Abi Quhafa. Bàbá wa Abubakar, ó jẹ́ ní tó ṣe wípé ọ̀rẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì jẹ́ ní tó ṣe wípé olùgbàfà fún Ànábì wa Muhammad sallallahu tọkàn tọkàn, tara tẹ̀mí, gbogbo ń tọ́lọ́mọba àlekè ọlá fún pátá, òun ló fi bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí bàbá wa Abubakar Siddiq radiyallahu ta'ala anhu wa arda, ó jẹ́ ní tó ṣe wípé ẹni nínú àwọn ẹni àkọ́kọ́ tó gba Islam ló wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ pé kánú àwọn àtọ́kọ́kọ́ gba Islam lórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látara pé kó tó di pé òjíṣẹ́ Ọlọ́run bá gbé dìde, òun àti Ànábì wa Muhammad wọ́n ti jẹ́ ọ̀rẹ́ alájọṣe. So ó jẹ́ pé ó rọrùn fún un láti jẹ́ pé bánabi sì pé fún pípè lọ síbi ìtọ́ Ọlọ́run ọba àlekíọ́lá, bàbá wa yìí ó gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà kò wá jẹ́ pé ó gbà nìkan, ó tó tẹ̀síwájú tó ná bẹ̀rẹ̀ sí ní pèpè sójú ọ̀nà tọ́lọ́run ọba. Tí a bá lọ ṣèwádìí nínú àwọn tírà tó kọ ìtàn, ó jẹ́ yọ pé nínú àwọn àgbà sàhábé, ó ń bẹ nínú wọn tó ṣe pé ọwọ́ rẹ̀ gan làwọn náà ti gba Islam. Nínú àwọn àpèjúwe irú àwọn òun náà níbi Uthman bin Affan tó jẹ́ khalifa ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn ni pé ẹni tó jẹ́ khalifa lẹ́yìn àfáà Umar bin Khattab radiyallahu ta'ala anhu, ọwọ́ Abubakar Siddiq ló ti gba Islam. Tá a fi mọ̀ pàtàkì bó ni bàbá yìí ṣe kó àkọléyà ìpèpè sójú ọ̀nà tọ́lọ́run ba nígbà tó gba Islam náà tán. Nínú àwọn tó tún gba Islam lọ́wọ́ rẹ̀, òun náà ni Abdulrahman bin Auf. Gbogbo àná la mọ̀ Abdulrahman bin Auf tá a ti mọ̀ gbọ́n pa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀kan nínú àwọn àgbà sàábé ni tó jẹ́ pé òun náà nípa tó kó nínú Islam. Ẹ wá rí nínú àwọn ọlá tó ń bẹ fún Abubakar Siddiq tó jẹ́ pé mi àtẹ̀yìn a gbọ́dọ̀ mọ̀ pé bàbá yìí òun náà lẹ́nu tó lọ́lá jùlọ lẹ́yìn àwọn anábì Ọlọ́run àtòjíṣẹ́ Ọlọ́run bá, lẹ́yìn anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ aṣáájú àlè umma, Abubakar náà lẹ́nu tó tún lọ́lá jùlọ. Òun náà sì lọ́lọ́run kádàrá kó jẹ́ khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ mbẹ̀ ni pé nínú àwọn ẹni tó kọ́kọ́ gba Islam nínú àwọn ọkùnrin, Abubakar jẹ́ alákọ̀ọ́kọ́ nínú wọn. Bákan náà, Abubakar ló jẹ́ pé anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà àti ní ọ̀pọ̀lọpọ̀ ìṣesí, kódà èdè rìn àjò, ànábì a máa sálẹ́sà alájẹpọ̀ ló fẹ́ kó bó ń rìn àbí kó bó ń sọ̀rọ̀. Pàtàkì jùlọ tó bá jẹ́ pé ànábì bá ní kankan tí ń gbé lẹ́mìí tó fẹ́ bá àyàn dámọ̀ràn, ẹni tí máa ń sábà pè jùlọ òun náà ni Abubakar radiyallahu ta'ala anhu warda. Èyí náà ló bí níjọ́ tí Ọlọ́run ọba àdìkọ́lá tó yọ̀ǹda fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti ṣe hijira, ìṣípò padà láti ìlú Maka lọ sí ìlú Madina. Ẹni tí ànábì kọ́kọ́ sọ fún, tájọ dámọ̀ràn, tásìjọ plan bó làwọn ó ṣe rìnrìn àjò yìí, òun náà ni Abubakar radiyallahu ta'ala anhu arda. Ló fi jẹ́ pé Allah subhanahu wa ta'ala tọ́ka sí Abubakar gan pẹ̀lú pò ní ẹni alábàárìn rẹ̀ nínú ìrìn àjò rẹ̀ láti ìlú Maka lọ sí ìlú Madina. Ọlọ́ni thaniya ithnayni, ẹnì kejì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́jọ́ rìnrìn àjò. Abubakar, nínú àwọn ọlọ́ta ló ń bẹ fún òun náà ní pé ó jẹ́ ẹni tó gba ànábì lódodo tọkàntọkàn. Ọwọ́ à ń bi tànàbí ti sọ̀rọ̀, kò sí ń bẹ̀ o, wọ́n mú gbọ́, wọ́n mú dé lọ́dọ̀ rẹ̀ ní pé ànábì sọ nǹkan báyìí o. Lápèjúwe, tí a bá wo ìrìn àjò tànàbí rìn ní ìrìn àjò Isra wal Miraj, nígbà tànàbí dé tó fáwọn aráàlú Maka ní ìrò bó ṣe ìrìn àjò náà, Abubakar ò sí mẹ́jọ náà lọ́n, ṣùgbọ́n wọ́n padà fún lérò pé òbó òrọ̀ rẹ̀ ni ọmọ lóun rìnrìn àjò láti àyè báyìí lọ sí àyè báyìí, bó ló ṣe lọ́rùn láàrin òru kílẹ̀ tó mọ́. Abubakar ní ṣé bẹ́ẹ̀ ló wí? Ṣé lóòótọ́ ló sọ fún yín pé òun rìnrìn àjò? Tó bá jẹ́ pé ó ti wí, faqad saddaqtuhu, ó ní òun ti gbàgbọ́. So léyìí tó mọ̀ pé Abubakar ìgan ló bí ọkọ̀ tí tó jẹ́ kan náà àwọn ọkọ̀ tó mọ́ àdàpé ọkọ̀ tó fún pé as-Siddiq. Bákan náà, Abubakar jẹ́ tó ṣe pé ó máa ń sojú kòkòrò láti bọ́kùn kúrò lọ́rùn àwọn ẹrú, pàtàkì jù àwọn ẹrú tó máa ń fi jẹ́, tó ń jìyà, tó ń fi jẹ́yà nílùú Mẹ́kà. Bákan náà, nínú ọlá tó ń bẹ fún Abubakar, òun náà ni pé ó jẹ́ ní tó náwó sójú ọ̀nà tó lọ́ba pọ̀, tó ṣe pé mi àtẹ̀yìn a gbọ́dọ̀ kọ́ sí sí yẹn ní ara rẹ̀. Ọlọ́run wá kẹ́ ànábì, Ọlọ́run kẹ́ ànábì sallallahu alaihi wasallam pé ẹni tó padà jẹ́ ẹni tí ó ró lẹ́yìn rẹ̀, òun náà ni Abubakar radiyallahu ta'ala anhu, tó jẹ́ pé kódà nú ọ̀kọ́ sílẹ̀ wọ́n jẹ́ wáyé pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jáde ní ọmọ ọdún 63 láyé. Bákan náà, nígbà tí Abubakar náà fẹ́ jáde láyé ní náà jáde ní ọmọ ọdún 63, léyìí tó túmọ̀ sí pé Abubakar radiyallahu ta'ala anhu, bánabi náà ṣe tọ́ka sọ pé tẹ bá fẹ́ kọ́ sí èèyàn o, tẹ fẹ́ máa tẹ̀lé lánàá èèyàn o, àwọn tẹ́ máa tẹ̀lé lánàá wọn, àwọn náà ni àwọn méjì tó wá lẹ́yìn mi. Alákọ̀ọ́kọ́ wọn ni Abubakar, ẹlẹ́ẹ̀kejì wọn ni Umar radiyallahu ta'ala anhu. Abẹ́lá subhanahu wa ta'ala, bàbá wa Abubakar Siddiq radiyallahu anhu, ọlọ́mọsá ìbá níyọnu sí gbọ́ àwọn sàhábà pátá, ọlọ́mọba níyọnu sí wọn, kò gbà bọ́ wọn, Ọlọ́run kó sì gbà bọ́ tiwa náà, kódà wa àti wọn papọ̀ nínú ọgbà àlùjánnà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.